Gbogbo ojú tó ń wò mí nílé lóko, èmi náà ni ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Alájà Jẹ̀mílát Lápẹ̀kún, tí gbogbo èèyàn mọ̀ sí Abẹ́òkúta Woman. Ohun tí mo fẹ́ bá a sọ̀rọ̀ lé lórí, òun náà ni ọkùnrin tí ò lè ṣe, tí ò lè dúró gidi gbà. Mo sọ fún yín gbogbo ìgbà, mo ní kí á béèrè ọ̀rọ̀ lọ́wọ́ mi, kẹ́yìn náà bá lè dúró stand by bíi ti bàbá Farouk, kẹ́ bá lè ta tẹ̀gbọ́n lẹ̀ gbọ̀ngbọ̀ngbọ̀n. Ẹ má gbàgbé Superman powder wa, ó wà tẹ́ pé gbogbo bàbá ilẹ̀ máa máa rí, ẹ̀yin náà máa wò pé ẹ́ àṣà Abẹ́òkúta Woman ló lè ṣe. Ẹ má gbàgbé o, Abẹ́òkúta Woman ó ń sọ fún yín, ọkùnrin, obìnrin, ọmọdé, àgbà, ipe the best ó wà nílé iṣẹ́ wa. Àmọ́ nínú ètò eléyìí, àwọn ọkùnrin wa là ń bá wí. Ẹ wá gbàjẹ́ kóbìnrin mọ̀ pọ́kùnrin ni mí, tẹ́ máa fi dúró gbangba, tẹ́ máa fi dúró gidigba báyìí. Kú dédé àsìkò, gbogbo etí tó ń gbọ́ mi nílé lóko. Èmi ọmọ yín, ọ̀rẹ́ yín, Alájà Jẹ̀mílát Lápẹ̀kún, tí gbogbo ẹ̀ mọ̀ sí Abẹ́òkúta Woman Ìyẹ́fúnlẹ̀, ni mò ń fi àsìkò yìí bá wa sọ̀rọ̀ nípa nǹkan tí à ń pè ní kòkòrò ara. Kí ni kòkòrò ara? Kára máa jáni jẹ, kára máa tani, kí àwọn kòkòrò oríṣiríṣi kó sún gbèní kèké sí wa lára, kára máa já wa, kó máa yún wa ní gbogbo ìgbà. Àwẹ̀ àwẹ̀, tómi bá ti kàn wá lára báyìí, ara máa máa yún wa ni, ara máa máa já wa ni, ìgbà míì ara máa ta wa. Ẹ má gbàgbé o, Abẹ́òkúta Woman gangan òun ni èsì ayọ̀ sí àwọn nǹkan yìí. A wà ní nọ́mbà 3 Fàdèyí Street ní ìlú Ìkẹjà, tàbí kẹ́ pè wá lórí ẹ̀rọ alágbèéká 08039716022. Ó dàbọ̀. Health matters when it comes to Abeokuta Woman Herbal Care. I just want to let you to know and understand one or two things about your health related problems. Either you are a man or a woman, you feel itching, pepperish, waist pain, hotness of the body. Maybe you want to walk from one place to the other. You are making and you are feeling it very difficult. Just take time and go to Abeokuta Woman Herbal Care very close to you, or you call me on the phone number you are seeing on your phone for any kind of your problem, related problem about STD, arthritis, pile, ulcer, infertility. You are welcome.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage. Thanks.